I'm a special child of God, created for a certain purpose, to serve humanity.
We are going to cut this 70th birthday cake on the count of Jesus. I will start with J, J, E, E, S, S, U, U, S. Adébáyọ̀ bẹ̀rẹ̀ sí ẹbí mo bá
Happy birthday to you.
For he is a jolly good fellow. For he is a jolly good fellow. And so say all of us. For he is a jolly good fellow. For he is a jolly good fellow. For he is a jolly good fellow. And so say all of us. Hip, hip, hip. Hip, hip, hip. Hip, hip, hip. Hooray! Congratulations.
Adébáyọ̀ mọ̀ sí ẹ̀mí kórí jẹ́ kó tóbi olúgbòkó kì í sọ̀rọ̀. Àwọn oṣù family kò wọ́n tóbi olúgbòkó kì í wọ́n tóbi àgbà àgbà.
Orúkọ mi ni Aláyélúwà Ọba Nelson Ọbáyọmí Adérẹ̀mí Ògúnlárí, Olówù ti Òwu Ìkòsí Kingdom ní Ìkòsí Ejìnrìn LCDA, Ẹ̀pẹ́ Division, Lagos State. Nípa wa bá Prince Báyọ̀ Ṣẹ́mi, wá bá yọ ayọ̀ méjì, ó pé ọmọ 70 ọdún lẹ́nìí. Bákan náà ló tún ń kó ìwé tuntun tó ṣẹ̀ ṣe ló ń kó jáde. Inú mi dẹ̀ dùn pé ó kú oríire fún àṣeyọrí nǹkan méjì tó ṣe yẹn. Ọ̀tọ̀ ni pé kéèyàn dé ilé ayé kó pé ọmọ 70 ọdún. Téèyàn bá pé ọmọ 70 ọdún tó dẹ̀ ara ẹ̀ dẹ̀ pé dáadáa, tó dẹ̀ yẹ kó yin Ọlọ́run lógo, ó kú oríire. Mo dẹ̀ bá ń gbàdúrà pé kó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé pẹ̀lú àlàáfíà àti ara líle. Ọ̀gbẹ́ni Báyọ̀ Ṣẹ́mi, èèyàn gidi ni, oníròyìn ni, akọ̀ròyìn ni, ọ̀gá tí àwa tí èmi tí mò ń sọ̀rọ̀ yìí ni. Mo ti bá ṣiṣẹ́ ní ìgbà bàbá Jákàndé tó jẹ́ chief press secretary wa. Àwa la máa ń tẹ̀lé bàbá Jákàndé kiri láti LTV nígbà yẹn. Ó dẹ̀ kó wa mọ́ra, ó kóyàn mọ́ra, ó fẹ́ràn yàn, ó dẹ̀ jẹ́ ẹni téèyàn ń wo àyùbọ̀ kọ́ṣe ẹ̀. Kò yà mí lẹ́nu fún gbogbo àwọn èrò rẹpẹtẹ tó wá bí lẹ́ni títorí ẹ̀. Nítorí náà, èèyàn gidi ni.
Orúkọ mi ni Ọ̀túnba Dípọ̀ Ọ̀nàbànjọ. Báyọ̀ ọjọ́ ọmọ dáadáa gan, àjọṣe ń Daily Times tẹ́lẹ̀ ní. Àjọmọ̀ lọ sí assignment, a máa cover assignment. Ibi assignment mi wà tí ó máa tó assignment mi wà tí màá máa bẹ̀rù, á ní kí n lọ cover, kí n lọ yà, kí n lọ yà. Ó pọ̀ náà tó jẹ́ kí n di one of the best tó jẹ́ àwọn tó mọ fọ́tò yà lé ní Nàìjíríà, because a máa tèmi síwájú, á ní kí n yà, kí n yà, kí n yà, á dẹ̀ ń yà, á dẹ̀ ṣoríire ń bẹ̀.
Orúkọ mi ni Chief Tóyìn Oyèwọ̀gà. Ẹni tó ń ṣe nǹkan lénìí wá jẹ́ ẹbí mi, ẹbí tó strong, kì í ṣe ẹbí rẹpẹrẹ, ẹbí aró Òṣùgbó. So we are cousins. A ti ń ṣọ̀rẹ́ pọ̀ láti bí ọdún 45, 45 years. Kò ju bí 15 years, ẹgbẹ́ 20 years á bí 20 ọdún láti ẹ̀ mọ̀ pé ẹbí kan náà ni wá. Àwa pàdé lẹ́kọ̀ọ́, àtijọ́ ṣeré, àjọ ń ṣe gbogbo ẹ̀ ni. So wa ẹni tó wá jẹ́ bàbá wa, Senator Lábìrì Dúrójayé, ló ń ṣe nǹkan jọ yẹn náà lọ́hùn tá a fi lọ síbẹ̀ tá a jọ wa pẹ́. So bá dẹ̀ jọ pàdé, Àjọ ń ṣe beyus tòyẹn nǹkan kan bẹ́ẹ̀ ní bàbá yẹn wá pé, ah, ṣé ẹ̀ mọ́ra ni? Mo á ní, ah, làbájọ ń wúra pé àmọ́ra àmọ́ra báwo àti mọ́ra ti pé àtijọ́ ń tẹ̀lé lọ́wọ́ ẹbí ní báyìí báyìí ah. Láti gbà yẹn àtúwádìí ọmú gan-an tó pọ̀ jù, ọkùnrin ńlá and ẹni tó jẹ́ tinú ẹ̀ mọ́, tó simple and kind. Ó jẹ́ ẹni tí tó ní wà dáadáa and àdúrà tèmi sá ni pé kọ́lọ́n kó jẹ́ kó ṣe 80, kó ṣe 90, kó ṣe 100. Lẹ́yìn yẹn, wọ́n tó bá wù Ọlọ́run ni kó dẹ̀ ṣe.
Orúkọ mi ni Chief Olúfẹ́mi Bọ́lájí Thomas Jaji, Baálẹ̀ Aládé Allen Community. Chairman Prince Bayo Ṣiyẹmí jẹ́ director wa ní campaign committee wa, ó dẹ̀ tún jẹ́ personal senior brother sí mi. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba fún nǹkan tí wọ́n ń ṣe lénìí. Prince Bayo Ṣiyẹmí jẹ́ èèyàn tó dáa láti ilẹ̀, tó dẹ̀ jẹ́ pé ó kó èèyàn mọ́ra, tó dẹ̀ láwọ́ púpọ̀ jù. Bọ̀ a dúpẹ́ fọlọ́run, kọ́lọ́run jẹ́ kí ẹ̀mí wọn kó túbọ̀ gùn sí i, kán ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Àwa náà tá à ń bọ̀ lẹ́yìn wọn náà, kẹ́mi tí wà náà kù, káwa náà ṣe 70, ká ṣe 80 lágbára Ọlọ́run. Bọ̀ inú wa dùn púpọ̀ púpọ̀, òun ló jẹ́ gbogbo wa jáde láti ilé látọ̀nà, gbogbo wa wà níbí lọ́jọ́ tèmi. Kọ́lọ́run ṣe kẹ́mi wọn gùn fún wa.
Honourable Alhaja Stella Olúṣọlá Kokumo, fún ọba ìgbà díẹ̀ tí mo fi mọ ọmọọba Báyọ̀ Ṣìyẹmí, wọ́n jẹ́ èèyàn dáadáa, èèyàn tá a lè fọwọ́ rọ́ sẹ́yìn láwùjọ, èèyàn tó ń ṣiṣẹ́ takuntakun, tó nífẹ̀ẹ́ ìpínlẹ̀ Èkó, tó dẹ̀ nífẹ̀ẹ́ Nàìjíríà, tó dẹ̀ nífẹ̀ẹ́ APC. Ó jẹ́ olótìtọ́ ènìyàn àti ẹni tó ṣe é fọkàn tán. Àdúrà mi fún ọmọọba Báyọ̀ Ṣìyẹmí ni pé kí Ọlọ́run jẹ́ kí ẹ̀mí wọn kó gùn, kán ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, kí Ọlọ́run má jẹ́ kí wọ́n ṣàìsàn, kí Ọlọ́run kó túbọ̀ gbé wọn ga.
Akínyìn, orúkọ tèmi ni Ambassador Queen Seidat Ọlọ́rungbẹ̀bẹ̀, aka APC Queen. Abiyamọ ni wọ́n, èèyàn ni wọ́n. Mo dẹ̀ bá wọn dúpẹ́ fọlọ́run pé wọ́n ní kí ọjọ́ ìní wáyé. Ọlọ́run ní jẹ́ kí lè já ṣe mọ́.
On your mandate, Bola, on your mandate, Bola, on your mandate, we shall stand. We shall stand. On your mandate, we shall stand. We shall stand. On your mandate, we shall stand. We shall stand. On your mandate, Bola, on your mandate, Bola, on your mandate, we shall stand.
Mandate,
we follow.
TMG.
Mandate, mandate, mandate.